Ajé jẹ́ Nǹkan pàtàkì ní inú eré ijó Òbìtún nílẹ̀ Yorùbá, nílẹ̀ Oǹdó.
Ní ṣókí. Nílùú Oǹdó.
Nílùú Oǹdó. Kò dẹ̀ sí ní gbogbo ibi tí èèyàn bá wà, ajé ni nǹkan gbòógì tí gbogbo èèyàn ń wá kiri.
Níjọ́ ẹ ti pé kú dẹ́ńbà ìrọ̀ ṣe ń yẹ wáyé. Níjọ́ ẹ ti pẹja dẹ́ńbà ìrọ̀ ṣe ń yẹ wáyé. Ọbalúwa mo ṣe, ọbalúwa mo ṣe dé òyòràjò káwá o. Mi ọbalúwa mo ṣe dé òyòràjò káwá núlí o. Àmọ́dó ìyá ìta ìjàmọ̀ àjímọ̀gò dẹ́mú mi ọmọ amúlà pẹ́kọ̀ òkú ọmọ amúlà mi jí ojúṣe yẹ mi ọbalúwa mo ṣe, ọbalúwa mo ṣe dé òyòràjò káwálí o. Níjọ́ ẹ ti pé kú dẹ́ńbà ìrọ̀ ṣe ń yẹ wáyé. Níjọ́ ẹ ti pẹja dẹ́ńbà ìrọ̀ ṣe ń yẹ wáyé. Ọbalúwa mo ṣe, ọbalúwa mo ṣe dé òyòràjò káwá o.
Nílùú tiyín, ṣẹ́yìn lórin ìbílẹ̀ kan tẹ́ ẹ máa kọ tí wúni lórí? Nílùú tiyín, ṣẹ́yìn níjó ìbílẹ̀ kan tẹ́ ẹ máa jó tí wúyàn lórí? Òbítún lórin níjó tòǹdó fi wúni. Ó máa wù mí gan ni o. Yóò máa ṣẹ́ bíi kó o jọ́mọ Oǹdó, yóò máa ṣẹ́ bíi kó o fóǹdó láya.
Yorùbá Gidi TV.
Tá a bá ń sọ̀rọ̀ nípa orin nílẹ̀ Yorùbá, oríṣiríṣi àwọn orin àtijọ́ ìbílẹ̀ ńlọ wà. Ìgbà tí èbó dé kọ́ la bẹ̀rẹ̀, a ti bẹ̀rẹ̀ láti ìgbà pípẹ́ sẹ́yìn. Wọ́n débí, wọ́n bá wa wípé ìran Yorùbá jẹ́ ìran tó nímọ̀, tó láṣà, tó lédè, tó jinlẹ̀, tó kún, tó dùn. Ìdí rèé tó fi jẹ́ wípé ní gbogbo ìgbà, ìgbà gbogbo tí ẹ bá ń gbọ́ àwọn orin ìbílẹ̀ Yorùbá, dídùn ní máa dùn yùngbàyùngbà tómi alágbàmìrìn gèdè jọjọjọ ní gbogbo ìgbà, nítorí pé Yorùbá dùn lédè. Lónìí, ìkan nínú àwọn orin ìbílẹ̀ Yorùbá tí wọ́n ń pè ní Òbìtún lẹ́ẹ̀láǹfààní àti rí bí wọ́n ti kọ ọ́, bí wọ́n ti jó o. Ìlú Oǹdó la wà yìí. Ẹ gbọ́ díẹ̀ nínú èdè Oǹdó, ẹ ó sì gbọ́ bí wọ́n ti fi kọrin. Ìyá Dúdú and her Luli Cultural Troupe, wọ́n ti ṣetán láti fún wa lórí Òbìtún.
Ẹ o àkìkọ ọjọ́ màmá ìlà mòye àkìkọ. Ṣe rí ajé? Ajé important, ó ṣe pàtàkì nínú ijó Òbìtún, nítorí pé àwọn tí wọ́n ń ṣe Òbìtún fún láyé àtijọ́, tí wọ́n bá jó, wọ́n á jó dé ilé àwọn olóyè obìnrin. Ṣe pé ọba obìnrin lọ́ba àkọ́kọ́ ta ní lóńdó, obìnrin lọ́ba àkọ́kọ́, ọba Pópòpó ta ní lóńdó. Gbogbo àwọn high chief náà, àwọn ẹ̀yà Oǹdó á pè ní ẹ̀gà, Yorùbá pè ní ẹ̀wàràfà, gbogbo ẹ̀ ló ní. Gbogbo wọn ló ń bọ ajé. Nígbà tí wọ́n bá ń ṣe Òbìtún fún obìnrin, Òbìtún tá à ń sọ yìí kì í ṣe ijó. Òbìtún ò kì í ṣe ijó rárá. Ṣùgbọ́n tá a bá ṣàlàyé lọ, máa sọ bí Òbìtún àti ijó bó ṣe papọ̀, kì í ṣe ijó. Nígbà tá a bá ń ṣe Òbìtún fáwọn Òbìtún yẹn, fáwọn bóyá ọlọ́mọge tí ò tí ì bàlágà àmọ́ tó ti tójú bọ́, tó tó lé ọkọ lọ, tí wọ́n bá ti bẹ̀rẹ̀, ọjọ́ 7 tàbí 9 lọ́ máa fi ń ṣe orò fún wọn. Láàárín àwọn ọjọ́ yẹn, wọ́n á máa jó lọ ilé àwọn olóyè obìnrin yẹn. Tí wọ́n bá ti wá débẹ̀, wọ́n á máa bọ ajé fún wọn. Àwọn olóyè obìnrin á máa bọ ajé fún wọn. Wọ́n á lo obì, wọ́n á lo ọtí, wọ́n á lo ẹsẹ̀ ẹran ẹdun.
Ẹsẹ̀ Ẹran ẹdun.
ẹran ẹdun. Òun ni wọ́n á fi bọ ajé fún wọn. So ajé, bí ajé ṣe wọnú Òbìtún nìyẹn.
Ajé jẹ́ nǹkan pàtàkì ní inú eré ijó Òbìtún nílẹ̀ Yorùbá, nílẹ̀ Oǹdó.
Ní ṣókí. Nílùú Oǹdó.
Nílùú Oǹdó. Kò dẹ̀ sí ní gbogbo ibi tí èèyàn bá wà, ajé ni nǹkan gbòógì tí gbogbo èèyàn ń wá kiri. Tí ajé bá ti wọ ìlú, nǹkan aládìídùn ló máa ń wọ ibẹ̀. So ìdí nìyẹn tí ajé tó fi jẹ́ nǹkan pàtàkì ní ojú Òbìtún.
Àwọn tó máa ń gbé ajé yìí báyìí, ṣé ọlọ́ṣun ni wọ́n ni? Ṣé ọlọ́ṣun ni yín ni? Àbí ó láwọn kan tó gbọ́dọ̀ máa gbé?
Kò di dandan kó láwọn kan tó gbọ́dọ̀ máa gbé. Àmọ́ èmi ọlọ́ṣun ni mí. Adarí wa náà ọlọ́ṣun ni. So tí mo bá ń gbé, kò wù mí rárá. Orúkọ mi ni Akínlọsótù Ọláyẹmí, ọmọ bíbí inú ìlú Oǹdó.
Odìdó á gbé wa o.
Àṣẹ.
Àwọn tó ní ajé gangan, àwọn olóyè obìnrin náà ní ajé. Tẹ́ ẹ bá délé ọlọ́bùn, ẹ bá ajé. Bẹ́ẹ̀ délé Elisa lọ́bùn, ẹ bá ajé. Bẹ́ẹ̀ délé Jọmú lọ́bùn, ẹ bá ajé. Bẹ́ẹ̀ délé Sàṣẹrẹ lọ́bùn, ẹ bá ajé. Bẹ́ẹ̀ délé Àdàfẹ́ lọ́bùn, ẹ bá ajé. Ilé Ìṣara ni o, Ṣàmọ́ ni o, tó bá ti ń lọ́bùn lẹ́yìn, ẹ máa bá ajé. Tí lọ́ba ti lè wà lẹ́yìn òye wọn, ẹ gbọ́dọ̀ bá ajé ńbẹ̀. Àwọn obìnrin olóyè obìnrin gangan náà ní ajé. Tá a bá ń sọ̀rọ̀ nípa Obitun fúnra ẹ̀ gangan, Obitun ó jẹ́ àṣà tí wọ́n máa ń ṣe nílùú Oǹdó. Ìpele àwọn mẹ́ta ló máa ń ṣe é fún. Wọ́n máa ń ṣe é fún obìnrin tí ò tí bàlágà àmọ́ tó ti tójú bọ́, tó tó lé ọkọ lọ, tàbí kán ṣe é fún àwọn ọmọ ẹlẹ́gbẹ́ tí wọ́n fẹ́ yọ kúrò nínú ẹgbẹ́ búburú, tàbí kán ṣe é fún obìnrin tó wà nílé ọkọ tí ò rọ́mọ bí. Ṣé wá rí Obitun, gbogbo akọ́là lè ṣe Obitun, torí ìnáwó Obitun ó pọ̀ díẹ̀. Ẹni tó bá máa ṣe Obitun fọ́mọ ẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tóun náà tó lẹ́fọ̀n lé ìkànnà, bó tiẹ̀ jẹ́ díẹ̀, tó lè gbé bùkátà tó wà ń di Obitun. Obitun tá à ń sọ ìgangan, tó bá bẹ̀rẹ̀ Obitun, mo ti sọ ṣáájú pé ọjọ́ 7 tàbí 9 ló máa fi ń ṣe Obitun. Ní ọjọ́ 7 tàbí 9 tó bá lò, ẹni tó ń ṣe Obitun fún kò ní kúrò nílé olóyè obìnrin tí wọ́n á ti ṣe fún. Ṣé wàá rí tán máa ṣe Obitun yìí, ó tún wá ní ìpele mẹ́ta kan tá a gbọ́dọ̀ gbàgbé. Obitun gangan wà, èyí ni obìnrin tí ò ti bàlágà, tó ti bàlágà àmọ́ tí ò ti mọ ọkùnrin tó ń ṣòbitun fún. Ìkan tún wà, wọ́n ń pè ní àpètò. Àpètò yẹn, òun làwọn obìnrin tí wọ́n fi ìlẹ̀kẹ̀ ṣe lọ́ṣọ̀ọ́, tí wọ́n máa ń bá àwọn olóyè jò jáde lọ́jọ́ ọdún. Mo fẹ́ lè sọ pé àpètò yẹn gẹ́gẹ́ làwọn wá mú tá a gbé jáde báyìí tá à ń pè lóbitun o. Ìkẹta ni àpọ́n. Àpọ́n yẹn, òun ni àwọn Yorùbá ń pè ní àpọ́n. Ọkùnrin tí ò tí ì láya lẹ́ẹ̀dẹ̀, àpọ́n, àpọ́n, àpètò àti òbítún, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ló wà.
Ṣé ẹ wá rí tá a bẹ̀rẹ̀ obì tun yẹn, tó bá ti di pé a mú ọmọ lọ ibi tí yóò ti ṣe obì tun, a wá mú irun ẹ̀, wọ́n á fi Oǹdó á sọ pé wọ́n fi irun yẹn gba agbe, á fi àmú gbàgbé tó sì wọ́n á pa irun yẹn pọ̀.
Ṣé bí wọ́n ṣe parun yín pọ̀ yìí?
Rárá, wọ́n á kàn pa, kò di dandan kó jẹ́ dídì onílé gogoro tí mo dì í. Wọ́n á kàn ṣáà pa irun yẹn pọ̀. Wọ́n lè má di irun yẹn gan, wọ́n dẹ̀ lè dì í kàn fi ṣe ṣùkú, wọ́n dẹ̀ lè má dì í, wọ́n ṣáà pa pọ̀ sójú kan bí kéèyàn fi ṣe nǹkan ṣe oṣù. Lẹ́yìn ẹ̀, wọ́n wá gbé sókè báyìí, gbé sókè náà, gbé sókè yẹn tó ga yẹn, Oǹdó á fi àmúpi gógó, àmúpi gógó sókè irú ẹ̀. Tó bá ti wá ṣe bẹ́ẹ̀, wọ́n wá mú ọ̀já bí oríṣi mẹ́ta, wọ́n á so mọ́ lórí, wọ́n wá fi idẹ, wọ́n á fi ṣe ọ̀ṣọ́ sí orí ẹ̀ láàrin ọ̀já àti irun tó ń ṣe sókè yẹn. Wọ́n á wá lo oṣù àti ẹfun, wọ́n á fi kùn lára. Ìró mẹ́ta ló máa ń lò, àwọn ìró kéékèèké bí ọ̀já ni. Ìka mú láti àyà dé rubí, á mú kejì láti rubí débi ìsàlẹ̀, á ṣàrò kan tó kù sí. Á wá lo ìyàtà yìí, á fi kan sí ọ̀tún, á fi kan sí òsì bí mo ṣe lò ó. Ayé ló dayé ọ̀làjú tá à ń lo ìlẹ̀kẹ̀ wíwọ̀, kì í ṣe àṣà wa. Ṣùgbọ́n á fi àkún, á fi sí ọrùn. Á wá lo àwọn idẹ, idẹ kéékèèké, a lè sọ pé ẹ̀dà pé ṣẹ́kẹ́ṣẹkẹ̀ bí àwọn idẹ kéékèèké yẹn tó máa ṣe bí ṣàwòrò. Á wá fi sí ọwọ́ àti ẹsẹ̀, ìyá àmọ́dún ṣẹ̀kẹ̀ ṣẹ̀kẹ̀
Ṣẹ́kẹ́ ṣẹ́kẹ́.
Ní tìyẹn tó wá sọ pé wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe orò yẹn fún, ibẹ̀ ni wọ́n á ti kọ́ lọ́wọ́n ẹ̀kọ́: báwo la ṣe ń gbélé ọkọ, báwo la ṣe ń ní ìgbé ayé ìrọ̀rùn lé ọkọ, báwo ló ṣe kó ṣe ṣe sọ́kọ ẹ, báwo ni ó ṣe kó ṣe ṣe sí bàbá ọkọ, sí ìyá ọkọ, sáwọn ẹbí ọkọ. Ibẹ̀ lọ́n ti máa dá lẹ́kọ̀ọ́. Wọ́n á tún wá máa wẹ̀ ní oríṣiríṣi àwọn àgbo. Wọ́n á wẹ ọwọ́ ayé kúrò, gbogbo àwọn àgbo tó nílò tó bá délé ọkọ kó má wọ ọmọ tì, gbogbo ẹ̀ wọ́n á wẹ̀. Lẹ́yìn ẹ̀, tó wá di àwọn ọjọ́ kan, wọ́n á máa mú lọ sílé àwọn olóyè obìnrin yẹn, ibi tó bá ti jódé, tó ti ṣe àwọn, wọ́n á bọ ajé fún, wọ́n á kọ́ lẹ́kọ̀ọ́, wọ́n á ṣe oríṣiríṣi nǹkan fún. Tó bá ti ṣe, tílẹ̀ bá ti ṣú, wọ́n á padà sílé olóyè obìnrin níbi tó ti ń ṣe obì tún yẹn gangan, wọ́n á padà síbẹ̀. Tílẹ̀ bá tún mọ́ lọ́la, wọ́n á tún lọ lé olóyè obìnrin míì. Àwọn nǹkan tó bá tún ní tó lè ṣe fún orò, gbogbo ẹ̀ wọ́n á tún ṣe fún. Tó bá di ọjọ́ keje tàbí kẹsàn-án, wọ́n á wá jókòó sílé olóyè tí wọ́n ti ṣe. Àwọn ẹbí, àwọn ará wọn á wà ńbẹ̀. Wọ́n á wá fún Obìtún láàyè láti gún iyán àti ọbẹ̀ ẹ̀gúsí. Ìyẹn la fi máa mọ bí ó ṣe ṣe ìkẹ́ ọkọ tó bá délé. Ṣé wàá rí gbogbo ìgbà tí Obìtún yìí tó fi wà ní ilé orò Obìtún yìí, kò gbọ́dọ̀ tẹ̀lé àná, kò gbọ́dọ̀ jó oúnjẹ àná. Àpọ́nlé tí wọ́n tó yẹ kán fún ọba obìnrin tó jẹ́ lọ́bùn ló máa fún, torí lọ́bùn ò kí ń jó oúnjẹ àná, kì í tẹ̀lé àná. Ọba obìnrin Bẹ́ẹ̀ ni, òun ni ọba àkọ́kọ́ lóńdó.
Sì ni. Lọ́bùn sì wà lóńdó títí dé.
Bẹ́ẹ̀ ni, nígbà tí ó di pé tó bá di pé àwọn ọmọ ṣé kí náà wọn personal issues, àwọn ọ̀rọ̀ abẹ́nú kọ̀ọ̀kan tó di pé tó bá ní ẹjẹ́ àṣepàdé, tọ́ba obìnrin á ní mo fẹ́ lọ kẹ́dì ẹ̀, ló di pé wọ́n rò pé bóbìnrin bá darí ìlú yóò ṣe díẹ̀, tó fi fi ọkùnrin, ó wá jẹ́ àkọ́bí ẹ̀, ọmọ ọkùnrin tó nínú àfi jẹ́ ọba. Àmọ́ oyè lọ́bùn yẹn sójà ọba obìnrin yẹn, wọn ò parẹ́ di èní. Wọ́n sì ń jẹ́, wọ́n pè ní ọba obìnrin. Tí wọ́n bá sì fi jẹ́ tí tó àti jẹ́ lọ́bùn, lọ́bùn gangan ló máa fi ọba jẹ, ló máa fi ọba ọkùnrin jẹ. Ọjọ́ náà ti fira wọn jẹ tán, ti ṣépè fúnra wọn, wọn ò gbọdọ̀ fojú kanra wọn tó méjì ó fi kú. Bẹ́ẹ̀ ni.
Ọdún tí wọ́n ti fi ara wọn jẹ, tí wọ́n ṣépè.
Tí ọba obìnrin bá fi ọba ọkùnrin jẹ, wọ́n á ṣépè. Obìnrin á ní èmi màá rẹ́yìn ẹ, ọba ọkùnrin náà ní èmi màá rẹ́yìn ẹ. Láti ọjọ́ ìgbọ̀dọ̀ fojú kanra wọn mọ́. Tí ọba bá wà bíbáyìí, tí lọ́ọ̀bù bá ń bọ̀, wọ́n á discharge ẹnìkan fẹ́nìkan, wọ́n á rí dájú pé wọ́n mú ẹnìkan kúrò fẹ́nìkan.
Wọn ò gbọ́dọ̀ fojú kanra wọn mọ́.
Gbọ́dọ̀ fojú
Bẹ́ẹ̀ ni, tá a fẹ́ kú. Bí ọ̀rọ̀ mi, àpọ́nlé tó wáyé kó máa fún ọba obìnrin ni wọ́n máa fún Obìtún. Obìtún yìí kò gbọ́dọ̀ fọwọ́ ara ẹ̀ ṣe kankan. Wọ́n á tún wá gba ìránṣẹ́ kan fún un. Ìránṣẹ́ yẹn ló ń pè ní kúmsì. Kúmsì ní ìránṣẹ́. Ó fẹ́ gbégbá o, ó fẹ́ gbà wo, ìránṣẹ́ yẹn la máa bá ṣe, kò ní ṣe nǹkan kan. Àmọ́ lẹ́yìn ọjọ́ kejì tàbí ọjọ́ kẹsàn-án tó bá ti parí orò tó ń ti ṣe fún gbogbo àwọn àbẹ̀ mọ̀lẹ́bí, gbogbo àwọn àbẹ̀, ibẹ̀ ni ọkọ àfẹ́sọ́nà ẹ̀ á ti farahàn. Àwọn obì tún ó lè má jẹ́ nìkan tó ṣe obì tún fún wa, ó lè jẹ́ àwọn bíi méje, bíi mẹ́jọ, bíi mẹ́ta wọ́n ṣe obì tún fún. Tọkọ àfẹ́sọ́nà bá farahàn, wọ́n wá kọ orin ayẹyẹ òwe, ayẹyẹ òwe, jódú ọmọ yà ẹ̀hàn, ayẹyẹ òwe. Àwa jò lọ, ìyàwó tiẹ̀ gangan bẹ̀ á lọ mú síta lára àwọn obì tún yẹn, ẹni tó fẹ́ fẹ́ àwọn ọmọ rẹ̀ síta pé lágbájá yìí, èmi làfẹ́sọ́nà ẹ o, mo fẹ́ fẹ́ o. Ibẹ̀ ni bàbá ìyàwó àti wá súre fún wọn.
Tí kò bá sí èyí tó láfẹ́sọ́nà nínú wọn tẹ́lẹ̀ nǹkan?
Obìnrin tó bá tó lọ lé ọkọ ló máa ń ṣe fún, tàbí tó jẹ́ ẹni tó ti wà nílé ọkọ tí ò rọ́mọ bí, tàbí ó jẹ́ ẹni tó wà nínú ẹgbẹ́ búburú tó fẹ́ yọ kúrò. Ṣùgbọ́n gbogbo nǹkan tí mo kà kalẹ̀ yìí, gbogbo nǹkan náà lè ṣe gbogbo orò yẹn fún. Ẹni tó bá tó lọ lé ọkọ náà gangan ló ní gbogbo fúlù orò yẹn. Tó bá jẹ́ àwọn tó yẹ pé bí à ń wọ́ ọmọ, àwọn orò bẹ̀ lásán ni wọ́n á yọ fún. Gbogbo pé à ń ṣe irun, à ń ṣe gbá, à ń ṣàwọn, ó lè má sí yẹn bẹ̀. Wọ́n kàn lè yọ àwọn àṣàyàn orò kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni ẹni tó wà lé ọkọ tó ń wọ́ ọmọ, bí wọ́n á ṣe ti àwọn ẹgbẹ́ náà ni wọ́n á ṣe ṣe. Gbogbo pé à ń ṣe ayẹyẹ òye, à ń ṣe gbogbo, ó lè má sí yẹn bẹ̀. Nígbà tí wàá fi ọkọ ìyàwó ẹ̀ tó fi hàn tán, bàbá ìyàwó á gbàdúrà, nítorí pé Oǹdó nígbàgbọ́ pé ọmọ tí wọ́n kọ́ tó gbẹ̀kọ́ tí èso oníṣekúṣe la máa ń ṣe obì tún fún. Ọmọ tó mú tó tí bàbá àti ìyá tán lè fi yangàn pé àrídùnnú ọmọ tó ṣe fi yangàn lọmọ mi, bó ṣe wà yìí kò tí ì mọkùnrin, àbálẹ̀ ń bẹ lára ẹ̀. Irú àwọn tó ń ṣe obì tún gangan nìyẹn. Tó bá ti yàtọ̀ sọ́hun méjì tí mo yà sọ́tọ̀ pé bóyá ẹni tó wà nínú ẹgbẹ́ tàbí ẹni tó ń wọ́ ọmọ, ẹni tó lóbi tún gangan nìyẹn.
Wúńdíá.
Bẹ́ẹ̀ ni.
Tí ò mọkùnrin rí.
Bẹ́ẹ̀ ni. Wọ́n sì nígbàgbọ́ wípé tí ọmọ tó bá gbọ́rọ̀ sí bàbá ẹ̀ lẹ́nu, tí bàbá bá fi tinútinú ṣe àdúrà fún ọmọ bẹ́ẹ̀, wọn ò dún nígbàgbọ́ pé yẹ kí nìkan ò lè yẹ, yóò lẹ̀ mọ́ ọ lára pẹ́kíni pẹ́kíni, nítorí pé ó dùn bàbá ẹ̀ nínú, inú tiẹ̀ gbọ́dọ̀ dùn. Gbogbo àdúrà tó bá gbà fún un, ó gbọ́dọ̀ dúró re. Òun náà ṣe máa ń ṣe. Ṣé ẹ̀rọ ọmọ tó máa rẹ̀ tún ṣe obì tún fún lásìkò yẹn, bàbá àtìyẹ́ ẹ̀ wọ́n á, àwọn ìlú á pọ́n wọn, wọ́n á gbé wọn gẹ́gẹ́gẹ́gẹ́ pé wọ́n kọ́ ọmọ wọn, wọ́n rí kọ́, pé wọ́n kọ́ ọmọ wọn rí kọ́. Nígbà tí wọ́n máa fi ọkọ hàn yẹn, ọkọ á gbé àgbẹ̀ ẹmu méjì àgbẹ̀ wá, wọ́n ní bàbá fi ṣe àdúà fún wọn. Àgbẹ̀ ẹmu yẹn ni pé bàbá o, ọmọ yìí o, mo rí o, ó wù mí o, mo ti wá fi ra mi hàn yín o, ẹ fún wa ládùúà. Ṣé ẹ wá rí nǹkan tó ń pè lóbi tún gangan lóńdó nìyẹn. Ṣé wàá rí eré ìbílẹ̀?
Okay.
Kò di dandan ká lo gángan, ìyáàlù, gbogbo eléyìí tán lò lẹ́ẹ̀kan. A lè lo òjìgbó, ìlù àgbámọ̀lẹ̀ Oǹdó, a lè lò ó lérè ìbílẹ̀. Oríṣiríṣi la lè lò lérè ìbílẹ̀. Àwọn kan lo àdàn, àbí kẹ́yìn tí pé dáàdì ṣé àdàn ẹ́ lò? Àwọn kan lo àdàn, àwọn kan ti ṣàgèrè, àbí kẹ́yìn tí pè yẹn.
No, it's only àdàn and òjìgbó.
Àdàn.
Àdàn, àdàn.
Àdàn.
Bí ọ̀rọ̀ mi.
Òjìgbó.
Àwọn kan lo àdàn, àwọn kan lo òjìgbó. Àmọ́ tó wá jẹ́ pé eré obì tún, dandan ni ká lo gbogbo ìlù tá eré lẹ́ẹ̀kan. Ṣùgbọ́n eré ìbílẹ̀ Oǹdó, wọ́n lè má lo gángan, it's not compulsory, kò di dandan. Wọ́n lè lo òjìgbó tá dẹ̀ dùn, tá ṣe jó dáadáa.
Eré ìbílẹ̀ Oǹdó, ṣó lórúkọ kan tí wọ́n ń pè é?
Kò lórúkọ, kò lórúkọ. Eré ìbílẹ̀ Oǹdó náà la máa pè é.
A máa ń pè é.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ṣé ẹ wá rí eré ìbílẹ̀ Oǹdó yẹn lára èmi báyìí bí mo ṣe wà yìí, tí mo ṣe ń kọrin Òbìtún yìí, mo ṣe eré ìbílẹ̀ Oǹdó tí màá set sójú agbo bí ẹni pé Sunny Adé fẹ́ kọrin, tí n kò jìgbó, tí n kò gbogbo ẹ̀, tí màá ṣiṣẹ́. Tó ẹ̀ pé Òbìtún ló pè mí fún, màá ṣe Òbìtún. Kò sí lè tẹ́ gbé wá ń bẹ̀ tí ó rọ̀ mí lọ́rùn. Àmọ́ ara wọn tó yẹ pé wọ́n lè ṣe Òbìtún tí wọ́n lè set stage. A dẹ̀ náà wọn tó yẹ pé stage gbọ́ pé ara wọn tó yẹ pé stage ni wọ́n ń set, táwọn yẹn tí wọ́n lè ṣe Òbìtún, tí wọ́n ṣe Òbìtún. Bó ṣe jẹ́ gangan nìyẹn. Ṣé ẹ tún wá rí bó ṣe tún wá wà yìí? Kì í ṣe pé àwọn onímọ̀lẹ̀, àwọn tó ń bọ̀ nǹkan ló máa ń ṣe Òbìtún o. Lóòótọ́, àwọn tó lára àwọn tó mọ ijó yẹn jó jùlọ, bí àwọn tó ní nǹkan tó ń bọ tàbí tó ní nǹkan míì, àwọn lè jẹ́ àwọn tó ń bọ Ọ̀ṣun, àwọn tó ń bọ Ṣàngó gan wà lóńdó, àwọn tó ń bọ àwọn nǹkan míì. Lára àwọn tá a jọ ń jó yìí, ara àwọn tó ní òrìṣà kan tó ń bọ nínú wọn. A dẹ̀ rí àwọn tó jẹ́ pé Jésù là ń bọ nínú wa. Ara àwọn tó ń bọ Allah nínú wa náà. Tó túmọ̀ sí pé àwọn onímọ̀lẹ̀ kọ́ ló ń jó Òbìtún.
Òbìtún.
Àmọ́ tó bá jẹ́ ọmọ Oǹdó, tó jẹ́ ọmọ Oǹdó tán bí arọ́mọ ẹni míì gan tí ò kì í ṣe ọmọ Oǹdó, àmọ́ tó gbé lóńdó, bí àwọn kan tán gbé lóńdó, ṣùgbọ́n tán létí ìlù.
Bí Ọlámipọ̀sí Benson.
Benson. Tán létí ìlù tó jẹ́ pé wọ́n, tó jẹ́ pé bí akékeré ló ti gbé wọn wá sóńdó àbí tán gbé wọn sí Oǹdó, tán lọ primary school, lọ secondary school lóńdó, láti ibẹ̀ wọ́n á ti mọ ní wọ́n jójó ìbílẹ̀ díẹ̀díẹ̀, bó tilẹ̀ jẹ́ pé wọn ò lè gbogbo ara gbé bọ́ọ̀dì tán máa fẹsẹ̀ pa ijó yẹn fẹ́rẹ́fẹ́. Àmọ́ ọ̀kan náà wà tó jẹ́ pé wọ́n lè jó dáadáa, tán dẹ̀ kì í ṣe ọmọ Oǹdó.
Tó jẹ́ pé wọ́n lẹ́bùn ẹ̀.
Tán lẹ́bùn ẹ̀ dáadáa, bọ̀ tó jẹ́ pé wọ́n bí wọn sóńdó tàbí bí ó pẹ́ tán ti gbé ní Oǹdó.
Oǹdó.
Tó túmọ̀ sí pé ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé Oǹdó, ọmọ Oǹdó gangan ni wọ́n, tán dẹ̀ lè jó dáadáa, tán ní nǹkan kan tó ń bọ nílé wọn, tán ní nǹkan tó ń bọ nílé wọn, ṣùgbọ́n tán lè jó dáadáa. Ṣé kinní ẹ̀bùn ni? Àmọ́ ṣe mọ̀ pé tí ìlù bá wà, tán bá sọ kọ̀ǹgọ̀ sílù, kò ní fọhùn.
Bẹ́ẹ̀ni.
Ẹni míì ní ẹ̀bùn yẹn sára, kò mọ̀. Tí irú ẹni yẹn tó wá rí bí ibi tá a ti ń jó àbí tá à ń ṣe ìgbáradì tó rí, ó lè sáré máa wò ó bẹ́ẹ̀.
Kẹ́bùn yẹn bẹ̀rẹ̀ sí í jí.
Láti ibẹ̀ yẹn, ó lè jó díẹ̀ pé, "Ah, wọ́n lè jó ijó yìí." Láti ibẹ̀ á bẹ̀rẹ̀ sí í jó, á rí pé ẹ̀bùn yẹn wà lára òun, àmọ́ kò tí ì rẹ́ni sọ kọ̀ǹgọ̀ sílù ẹ̀ ni ò jẹ́ kó mọ̀ pé òun ní ẹ̀bùn yẹn sára.
Àti pé Òbìtún, ẹni tí ò bá tiẹ̀ gbédè Oǹdó, yóò ṣòro fún láti, torí mo rí pé èdè Oǹdó gangan, ẹ̀ka èdè yẹn gangan lẹ lò.
Ẹ̀ka èdè Oǹdó la fi ń kọ Òbìtún. Bíọ́lá o, Bíọ́lá, àdòdó ìfùsì, ṣètò omi ìlú àmọ́ ìfùsì, Oǹdó ọlẹ́tì bọ̀kan wáyé o. Bíọ́lá, Bíọ́lá o, àdòdó ìfùsì, ṣètò omi ìlú àmọ́ ìfùsì, Oǹdó ọlẹ́tì bọ̀kan wáyé o. Bíọ́lá, Bíọ́lá ọ̀nẹ́mọ̀nẹ́, àdòdó ìfùsì, ṣètì omi ìlú àmọ́ ìfùsì, Oǹdó ọlẹ́tì bọ̀kan wáyé o. Bíọ́lá, Bíọ́lá o, ẹ̀mí tèmi.
Orin kan wà tí wọ́n máa ń kọ lóǹdó tí wọ́n mú káwọ orí mi máa dìde lábẹ́ irun.
Mo ń gbọ́ yín.
Wọ́n pé bí alá, bí alá o, mọ̀dé yìí tàjò bọ̀.
Ee, orin méjì lẹ jẹ̀ mọ́ra o. Bíọ́lá, Bíọ́lá o, Bíọ́lá, àdòdó ìfùsì sétí omi lùwàmú ìfùsì, sóńdó ọlẹ́tì bọ̀kan wáyé o. Ọ̀tọ̀ nìyẹn.
Èwo wá nìkejì tí wọ́n mọ̀?
Òde wa láíláí. Ṣé wọ́n rí òde wa láíláí yẹn? Màá kọ mẹ́ta ẹ̀.
Ó yá.
Màá kọ ibi tá a ti bẹ̀rẹ̀, ibi tá a dé àti ibi tá a ń lọ.
Ó yá.
Ṣé rí òde wa láíláí yẹn? Ẹnì míì láì bí ṣé kinní lásán ló gbọ́, ibi ìparí ló gbọ́, àwa ọ̀run mọ́ra. Wọ́n ti wá yí orin yẹn gangan padà. Gbogbo ara kọ́ la wá mọ orísun orin yẹn mọ́. Òde wa láíláí, òde wa o, bẹ́tí là ń jàgùdà, àwa ònòde wa. Nígbà yẹn táwọn ìjọ Àgùdà, àwọn Catholic Church tán dé, tán bá wọṣọ tán, tán bá máa gbé ìlẹ̀kẹ̀ wọn, á jẹ́ àrán. Àwọn wá ń sọ fún wọn pé ẹ̀yin nìkan kọ́ lẹ máa àrán lò, àwa gangan ń lo àrán ju ìjọ Àgùdà. Bẹ́tí là ń jàgùdà, àwa ònòde wa.
Jàgùdà ju àgùdà, kì í ṣe jàgùdà tí ń Ẹ tún máa tún kọ, ẹ tún máa tún kọ, orin yẹn dùn.
Òde wa láéláé, òde wa o, bẹ́tí là ń jàgùdà, àwa onóde wa. Nígbà tó tún wá yá, àwọn kan tó wá mọ orin yẹn kọ, ibi tán tí wọ́n á gbé láwọn ìran tó tún tẹ̀lé. Òde wa láéláé, òde wa o, ẹ fẹ́ jàgùdà, àwa onóde wa. Àgùdà abẹ lásán lọ́mú wọn ò mọ̀ kẹta nǹkan bọ̀. Nígbà tó tún wáyé, àwọn ìran tó tún wá tẹ̀lé wọn tún wá yí orin yẹn padà pátápátá. Òde wa láíláí, òde wa o, amúyí tàjòbọ̀, àwa onóde wa. Bọ́n ṣe yí orin yẹn, yí orin yẹn tó fi yí orin yẹn nìyẹn. Àmọ́ orísun ẹ̀ gangan ni pé bẹ́tí là ń jàgùdà, àwa onóde wa.
Èmi Kazeem ọmọ Akínlọ́sọ̀tù, mo fẹ́ràn ìlú mi tọkàntọkàn. Yeah.
Ọkọ̀ tara.
Inú mi dùn pé mo jẹ́ ọmọ Oǹdó. I'm very happy.
Kí ló bí ìlú tẹ̀ ń lù yìí? Kí ló sún yín?
As in, ṣùgbọ́n iṣẹ́ àgbẹ̀.
Báwo, kí ni ó mú kẹ́ ẹ máa lùlù?
Iṣẹ́ ìlú jẹ́ iṣẹ́ tí mo kọ́. Yeah. Reason why I as in mo like anything entertainment. Yes, that's the reason why to do it. Yes.
Orúkọ yín, ọmọ ìlú tẹ́ ẹ jẹ́, ìlú tẹ́ ń lù.
Orúkọ mi ni Fẹ́mi Akínṣọlá. Ìlú tó wà lọ́wọ́ mi ní Dabua. So, Dabua la máa ń pè é.
Kílẹ̀ pé? Dabua.
Bẹ́ẹ̀. So ó ní ẹ̀yà tiẹ̀ ní ìlú tá a bá fẹ́ lọ agbo tá a bá ti rí àmẹ́lẹ̀ àṣẹ wa mú ìyá lù. So òde ti pé ní ẹsẹ̀ tó wá kan àgbàjà. So ilé ní Dabua tó dẹ̀ ní bá ṣe máa ń lù lọ́tọ̀. Ó dà pé mo fẹ́ràn ìlú náà púpọ̀ púpọ̀, bó tẹ̀ jẹ́ pé mo jáde láti ìdílé ìlú tí í ṣe bàbá mi tó jẹ́ bàbá ìyá mi. So ìgbà tán dẹ̀ ti sọ pé iṣẹ́ yẹn ni màá ṣe. So òun ló jẹ́ kí n focus ẹ̀. Ọlọ́run dẹ̀ gbà fún wa ṣe. Òun náà la fi ń jẹun, la dẹ̀ fi ń rán ọmọ nílé ìwé. So kọ́lọ́run tún máa bùkún orílẹ̀-èdè wa àti ìlú Oǹdó lápapọ̀. Ìlú Oǹdó ò dẹ̀ ní bàjẹ́. Ọba wa náà á dẹ̀ gbó fún wa. Iṣẹ́ náà gbogbo tá à ń ṣe á dẹ̀ máa júṣe fún wa.
Orúkọ mi ni Adébísí Akíṣadé. Ìlú tí mo lò jẹ́ Àgbàjá.
Àgbàjá.
Tá a bá ti mú yàlù, àmú ọpọ́n, Àgbàjá wa tẹ̀lé, Dàbúrà wa tẹ̀lé. Èmi jẹ́ ọmọ onílù nílùú Oǹdó. Ẹ̀bẹ̀ wa dúpẹ́ pé ìlú yẹn la fi ń jẹun, la fi rán ọmọ ní school, la fi ṣe ìgbà tá a fi ṣàwọ̀. A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ náà pé ìlú Oǹdó ò ní bàjẹ́ o. Àbá wa àgọ́ àtọ́ fún wa o. Gbogbo iṣẹ́ tá a máa ṣe pátápátá, a máa ṣe àṣejèrè o. Ìlú gangan ní Dàbúrà.
Ọba wọn dé sí ń bọ̀ wọ́dà ìbò àbáyé. Ọba wọn kí ládé jọ wájú bá ò wá dàbọ̀ bá. Ọba wa kí ládé jọ wájú bá ọba wa kí ládé jọ wájú bá. Ọba wa kí ládé jọ wádà ìgbó òkókó. Ọba wa kí ládé jọ wájú bá ò wá dàbọ̀ bá. Ọba wa kí ládé jọ wádà ìgbó.
Tèmi ni Valentine Akintì, ọmọ Balógun Dòdó ń dá wà.
Ọmọ bíbí?
Ọmọ bíbí ìlú Oǹdó yìí là ní wá. Ìlú tó wà lọ́wọ́ mi, òun là ń pè ní ìyá ìlú. Ìyá ìlú ó tún yàtọ̀ sí àwọn ìlú tó wà lọ́wọ́ àwọn elémele. Ìyá ìlú gbọ́dọ̀ jẹ́ ìlú kan tó jẹ́ pé ó gbọ́dọ̀ ní ṣàwòrò létí. Ẹni tó bá ń lu ìlú tó bá ní ṣàwòrò létí kì í ṣe ìyá ìlú. Ìyá ìlú gbọ́dọ̀ ní ṣàwòrò létí. Òun ní àṣà àwọn Yorùbá tí wọ́n sọ pé ṣàwòrò nílùú gidi. Ìlú tí ò ní ṣàwòrò kì í ṣe ìlú gidi. Ṣàwòrò nílùú gidi. So ìyá ìlú lélẹ̀, òun ló máa ń ṣáájú ìlú tó bá ti bẹ̀rẹ̀. Àwọn tẹ́ interview lẹ́ẹ̀kan yẹn, àwọn olómele ni wọ́n. Wọ́n á bẹ̀rẹ̀ sí í bẹ̀rẹ̀ tiwọn. Eléyìí ló máa kọ́kọ́ bẹ̀rẹ̀. Òun ni ìyá ìlú. Òun lá kọ́kọ́ bẹ̀rẹ̀, òun lá lead, òun lá sọ gbogbo nǹkan tí wọ́n máa lù ní a second. Wọ́n lè ti grab ẹ̀, wọ́n á ti gbé. So ẹni tó bá fẹ́ jó, á bẹ̀rẹ̀ sí í jó. Ẹni tó bá fẹ́ kọrin, á bẹ̀rẹ̀ sí í kọrin. Kàtà ń pè ní ìyá ìlú lélẹ̀ pẹ̀lú ṣàwòrò létí.
Orin tẹ́ kọ lẹ́ẹ̀kan yẹn, ẹ fìlù yí lù.
Ok, ẹ jẹ́ wá sọ tẹ̀lé bẹ́ẹ̀.
Kí tún sọ again?
Ẹ ká sọ tẹ̀lé bó bẹ́ẹ̀ ṣe ń ká sọ bó ṣe ń lù.
Ṣé èmi ló máa sọ àbí ẹ̀yin lẹ máa sọ?
Ẹ̀yin náà lẹ máa sọ.
Mọ̀jú o.
Thank you.
Mo lè máa wá follow yín.
Ṣàwòrò nílùú wa. Tí ò ní ṣàwòrò kì í ṣe ìlú wa. Ṣàwòrò nílùú wa. Àti wípé ṣàwòrò, ṣàwòrò nílùú gidi. Ìlú tí ò ní ṣàwòrò kì í ṣe ìlú gidi. Ṣàwòrò nílùú gidi.
Wow.
Mo sọ̀rọ̀ àṣẹ sínú ayé ìwọ ìṣẹ̀dá tó lè ṣe àmín. Láti òní lọ, gbogbo ogun tó lò ní láṣeyọrí, lórúkọ Jésù, iná Ọlọ́run kó jó dànù. Ọ̀dájú ìkà ènìyàn tó lòun ò ní jẹ́ kó nísinmi láyé, ọ̀dájú ìkà ènìyàn tí ń fogún jàyàn má tògo rẹ, lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, irú ẹni bẹ́ẹ̀, ilẹ̀ kó lanu kó gbé wọn mì. Oh my God, ṣó lè ṣàmín? Láti òní yìí lọ, lórúkọ Bàbá, lórúkọ Ọmọ, lórúkọ Ẹ̀mí Mímọ́, ẹni tó sọ pé ìran ògo rẹ ò ní ṣẹ, irú ẹni bẹ́ẹ̀, ilẹ̀ kó lanu kó gbé wọn mì. Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Olúwa ní kí ló ń là kọjá tó o ti gbàdúrà lé lórí, tó o ti gbààwẹ̀, tó o ti lórí òkè, tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ wípé o, ọ̀nà àbáyọ wà fún ọ, ọ̀nà àbáyọ wà fún ọ. Wòmísà, má jẹ́ kó sú ọ, má jẹ́ kó rẹ̀ ẹ́. Òótọ́ o lè ti káàkiri, òótọ́ o lè ti gbàwẹ̀, òótọ́ o lè rò pé kò sí ọ̀nà àbáyọ mọ́. Olúwa wá rán mi sí ọ. Olúwa nítorí pò tí bá wòlíì rẹ pàdé, òun ló fi dàbí wípé kò tí sí ọ̀nà àbáyọ. Olúwa ní kó jẹ́ àjọ gbàdúrà papọ̀. Wòmísà, àṣírí ogun tó ń jà ọ́ ni wọn ò tí ì rí tí ò fi tí sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ n ṣọ́nà fún yín, ẹ jẹ́ àjọ gbàdúrà papọ̀ kí n wádìí àṣírí ogun tó ń jà yín ká lè mọ ọ̀nà àbáyọ. Oh my God, ẹnìkan máa ṣàmín. Ogun tó lóun ò ní jẹ́ kó nísinmi, lórúkọ Jésù, ilẹ̀ kó gbé wọn mì. Gbogbo ogun tó fi ayé rẹ sínú àhámọ́, ogun tó ní kó má láṣeyọrí, ogun tó ní kó má lákòjọ, ogun tó ní kó máa lọ ilé ẹjọ́ ní gbogbo ìgbà, ogun tó ní kó bímọ kó dààmú lórí ọmọ, ogun tó ń jà ìgbéyàwó rẹ, ogun tó ní kó má ní ìwé ìgbélùú, ogun tó ní kó má rí físà gbà, Olúwa ní kó jájọ gbàdúrà lé lórí o. Mo dẹ̀ gba Ọlọ́run gbọ́ pé lẹ́yìn àdúrà tá a bá jọ gbà, lórúkọ Jésù, wà ní testimony. Orúkọ mi ni Prophet Ṣólóyè Táíwò, tí mo wà ní orí òkè àṣẹ àtagbára ìtúsílẹ̀ ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn.
Orúkọ tèmi ni lẹ́ẹ̀kan sí Valentine Akintì, ọmọ Balógun Dòdóńdáwà. Balógun jẹ́ ọba ìlú l'Óńdó.
Ọba ìlú.
Òun ni ọba gbogbo onílù pátápátá. So Balógun, bàbá bàbá mi, àwọn ni wọ́n mú ìlù wá láti Ọ̀yọ́ wá sílẹ̀. So Balógun ni wọ́n. Nígbà tí wọ́n ti bímọ, wọ́n ti bí ọmọ sórí ìlù, wọ́n tún fún wọn ní Balógun. So ilé Balógun ni mo wà, ọmọ ọmọ Balógun ni mo jẹ́. Mo fi orí Sọlẹ̀ sí ìlú ni.
sọlẹ̀.
So ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé gbogbo àwọn onílù pátá, wọ́n fi mí ṣe ààrẹ gbogbo onílù, eléyìí tá a mọ̀ sí chairman, general chairman pátápátá fún gbogbo onílù ti Ondo Kingdom.
Nílùú Ondo.
Nílùú Ondo tá a wà yìí. So
pàtàkì.
Iṣẹ́ ìlù dára púpọ̀. Mo ti bẹ̀rẹ̀ sí lu ìlù nígbà tí mo wà ní 5 to 6 years old láti bẹ̀rẹ̀ sí lu ìlù. Dẹ̀ ní ìdílé wa, tí wọ́n bá ti bí ọmọ kékeré gẹ́gẹ́ bí àwa, so wọ́n á gbé ìlù kékeré fún. Ìlù kékeré tí wọ́n gbé fún yẹn, òun la pè ní ìlù gángan. Gángan, ó jẹ́ ìlù kan kékeré tí a máa fi pa abíyá láti máa lù. Gángan là ń pè é. So wọ́n á gbé fún wa, a bẹ̀rẹ̀ sí ń practice, a bẹ̀rẹ̀ sí ń lù nínú ilé. Tá a bá ti lọ school, tá a bá ti kàwé díẹ̀, à á gbé ìlù yẹn, à á lù. Tó occasion bá ti wà, nígbà tá a ti ń dàgbà, àwọn bàbá wa wọ́n ní ká máa gbé ìlù tẹ̀lé wọn. Tó tẹ́ bá ti ń lu ìlù, àwọn náà máa ṣe gbó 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 gbó. Gbogbo jẹ́ ìlù tó máa kọ́kọ́ lù tó bá ti bẹ̀rẹ̀ sí ń lu ìlù. Yes, because tí wọ́n bá ti ń lu ìlù yẹn, gbogbogbò tó máa ń ṣe yẹn, ó gbọ́dọ̀, àmì bá beat tí wọ́n lù yẹn, tó bá ti bá mu, so leader yẹn á ti mọ̀ pé lóòótọ́ this particular guy, ó mọ good lórí ìlù yẹn. So ó gbọ́dọ̀ ṣí. Tó bá dẹ̀ ti ṣí gbogbogbò yẹn, àwọn bàbá wa ń gbà yẹn, wàá pe eléyìí ní kọ́ńgọ́ ìlù.
Kọ̀ǹgọ́.
Kọ̀ǹgọ́ ìlù lélẹ̀.
So iṣẹ́ ìlù nìkan kọ́ ló ń ṣe. Wọ́n tún fún wa ní ìkó lórí. Yes, bó ṣe wà yìí.
Ah, ọmọ tí yóò bá lù dáadáa.
Ó good ní ìkó bàjẹ́ bó ṣe wà yìí. Ó extraordinary good ní ìkó. Tí wọ́n bá ṣe báyìí ká. No, kò sẹ́ni tó máa sọ pé kó o rhyme.
Brain yẹn ó reset.
Ọpọlọ yẹn á wá tú. Á wá kójọ padà. Ó sọ fún ẹ pé kọ́pọ̀ yẹn kó padà sípò. Because ọpọlọ ni wọ́n máa ṣe kíní máa ń pa gbogbo ọpọlọ yẹn á wá tú káàkiri. Nígbà tó bá ṣe gbogbo gbogbo, wàá tún máa gbé sókè gidi. So olóòtú, iṣẹ́ ìlù dára púpọ̀. Tó bá sí ìlù ní ìlú kan, ìlú yẹn ò lè tòrò.
Máa níṣẹ́ Olúwa kò ṣe tú rárá. Only Peace bọ̀ lára wọ́n gbé yẹn jáde o. Ó yá, ẹ fọn rere rẹ̀. Lẹ́gọ́. Àní kẹ́kẹ́dẹ́ rẹ̀ fáyé gbọ́. Lẹ́gọ́.
Ee, pirilolongoji o, a kì í bókun ẹyẹ lórí ìtẹ́, kókó kó lára ó máa lé. Lego herbal mixture, àgbo gbogbo ń ṣe àwọn àgbà jọ̀hún, a máa pa gbogbo kòkòrò ohun ìdọ̀tí ara kú fínfín, àgàgà kòkòrò tá a bá kó látara ìbálòpọ̀ àti kòkòrò tó máa ń ṣèdíwọ́ tí kì í jẹ́ kóyún ó dúró lára obìnrin. Lego herbal mixture, olùdáǹdè ni lọ́wọ́ àìsàn tí a kó látara ìbálòpọ̀. Ó dára púpọ̀ fẹ́ni tára bá yún, a sì máa mú iṣan ara bọ̀ sípò. Lego herbal mixture, ìjọba fọwọ́ sí i.
Lego herbal mixture, Only Peace Herbal Ventures ló ń ṣe é. Ó wà káàkiri ilé ìta oògùn gbogbo. Ààyè ń bẹ fún alágbàtà jákèjádò Nàìjíríà. Ẹ pè 07031002744. Lego.
Lego herbal mixture, ó dára fún ọkùnrin àti obìnrin, ó ń fọ ìdọ̀tí inú ẹ̀jẹ̀ lọ́gán.
Mi pé ọjọ́ òní kàn jẹ́ ọjọ́ àṣà. Mo fi àsìkò yìí sọ fún yín pé obìnrin gan ló kọ́kọ́ lu ìlù. Ó wá nígbà tó wá láti ọ̀run wá sí ayé. Obìnrin ló kọ́kọ́ lu ìlù.
Láti ìsálú ọ̀run
bọ̀ wáyé. Láti ìsálú ọ̀run. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ ìdí ẹ̀ tá a sì ń pè lé ní ìyá ìlù. Kí ló dé tá a kì í pè ní bàbá ìlù? Kí ló dé tá a kì í pè ní ọ̀nkú ọ̀bọ̀dá ìlù? No! Ìyá ìlù túmọ̀ sí pé ìlù tí ìyá ń lò nígbà yẹn. Obìnrin yẹn nígbà tó dé, obìnrin ni. Ìlù tó ń lù lélẹ̀. Wọ́n wá sọ pé ìyá ìlù máa lélẹ̀, ìyá, ìyá, tàbí pé ìyá ló ní ìlù yẹn. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Òun la ṣe ń pè ní ìyá ìlù. Obìnrin ló kọ́kọ́ dé ńgbà yẹn. Then bó dẹ̀ ṣe dé láti ìsálú ọ̀run wá sí ìsálú ayé. Tẹ́ bá gbà mí láyè ní kíkan sọ ṣókí.
Ẹ máa sọ, ẹ máa sọ, ó ń dùn mọ́ mi.
Bóyá dé ibi tó dé sí, ó wá rí i pé àwọn tó wà lágbègbè yẹn, wọ́n wá sọ pé, wọ́n wá rí i pé wọ́n múra, wọ́n múra ijó, wọ́n múra, wọ́n fẹ́ lọ patí. Ìyẹn obìnrin yẹn, wọ́n wá béèrè pé, "Ah, kí ló ṣẹlẹ̀? Ta ló ṣe nǹkan tí gbogbo àdúgbò tẹ́ ń wọ bàtà, tẹ́ ń wọ aṣọ, ibo lẹ́ ń lọ?"
Lọ àjọyọ̀.
Wọ́n wá sọ pé Ọ̀rúnmìlà ló ṣe nǹkan. Now, before because Ọ̀rúnmìlà ó jẹ́ ẹnìkan tó jẹ́ pé wise. Ọ̀rúnmìlà jẹ́ ẹnìkan tó jẹ́ pé ọkùnrin takuntakun ni.
Bàbá ọgbọ́n.
Kó tó ṣe nǹkan, á bi Ifá léèrè. Before, Ifá gidi lọ̀rúnmìlà. Kó tó ṣe patí yẹn lọ́jọ́ yẹn, ó ti lọ bi Ifá léèrè pé, ẹ jọ̀ọ́, patí tí mo fẹ́ ṣe, ṣé kò síjà, ṣé kò sáriwo, ṣé kò sí pé nǹkan kan á ṣẹlẹ̀? Wọ́n ti dífá fún un pàrà. Bàbá wa Ọ̀rúnmìlà.
Bàbá rẹ̀.
Ẹnìkan ń bọ̀ lọ́jọ́ yẹn, tó bá lè ṣe nǹkan báyìí báyìí sílẹ̀ fún ẹni yẹn, patí á dùn, alárinrin, inú á dẹ̀ dùn. Ah, ó ní ta ló ń bọ̀? Ó ní tèmi gbogbo ìlú náà lélẹ̀. Ta ló ń bọ̀ tí mi mà kí ibi ibo ló ti ń wà? Wọ́n ní lọ wá, lọ gbìn igi, lọ wá awọ ewúrẹ́ wá sílẹ̀, ṣe igi kan bíi kọ̀ǹgọ́ fi síbẹ̀, awọ yẹn fi sílẹ̀, igi tó gbìn yẹn fi sílẹ̀. Ah, Ọ̀rúnmìlà, ṣé nǹkan tó máa ṣe nìyẹn? Ṣáà kó gbogbo ẹ̀ sílẹ̀. Bí wọ́n ṣe máa lò ó, ó wà lọ́wọ́ Elédùmarè. Now, nígbà tí Àyàn, Àyàn ló ń jẹ́.
Ìyẹn obìnrin yẹn.
Ìyẹn obìnrin yẹn, Àyàn ló ń jẹ́. Bàbá tó bí láti ìsálú ọ̀run wá sí ìsálú ẹ̀ ló ń jẹ́ Àgálú. Òun ló ṣe ń jẹ́ Àyàn Àgálú.
Àyàn Àgálú.
Pé kẹ́ ẹ máa jẹ́ orúkọ sí orúkọ bàbá yín. Ṣé mo pé ó gbọ́dọ̀ complete?
Only Fásùgbà.
My name now is Valentine Akiti. Akiti ni surname mi. Orúkọ mi tèmi ni tí wọ́n bàbá ẹ̀ sọ mí ní Valentine.
Valentine.
Òun fún ara ẹ̀, Àgálù ni orúkọ bàbá ẹ̀, ó fún ara ẹ̀ ló ń jẹ́ Àyàn. Tá bá pa méjèèjì papọ̀, ó ti jẹ́ Àyàn.
Àgálù.
Àgálù. Now, ó wá ní ibi tẹ́ ẹ̀ ń lọ yìí, màá bá yín lọ, ẹ jẹ́ àjọṣe lọ, kò sí nǹkan tí mò ń ṣe. Bó ṣe bá wọn lọ nìyẹn. Ó bá wọn débẹ̀ báyìí. Bó ṣe débẹ̀, wọ́n kọrin, wọ́n bẹ̀rẹ̀ sí í pàtẹ́wọ́. Kò sí ìlù nígbà yẹn, kò sí ẹni pé ẹnìkan ń lùlù.
Àbí tán bá máa fi gilugi ló dẹ̀kù.
Kò sí ẹ tó ní kó tó ronú fún bẹ̀ tó àmì tó ronú débẹ̀, má jẹ́ kí n sí Yorùbá sọ. So wọ́n kó gbogbo kíní sílẹ̀. Ah, nígbà tí Àyàn débẹ̀, ó wá rí i pé ah, nǹkan mi lélẹ́yìí. Ah, ẹ̀hẹ́n, ta ló irú ọgbọ́n wo ni ta ló fún màní ní òye? Ibo ló ti rí ọgbọ́n? Bí wọ́n ṣe kọrin bíi méjì báyìí, wọ́n stop. Ó wá lọ sí ibi tí Ọ̀rúnmìlà kó igi tó ti gbẹ́, Awọ yẹn tó ti ṣe àti igi yẹn.
Awọ àti igi.
Ó ṣe débẹ̀ báyìí, ó ṣàdúrà fún gbogbo wọn. Ó wá gbé igi yẹn, ó gbé sílẹ̀. Awọ yẹn, ó fi bo orí igi yẹn, ó fi táìtẹ̀ kó má ba yọ kúrò lótí ẹ̀. Now, ó wá ní ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí í kọrin. Ibi tí wọ́n ti ń kọrin báyìí, wọ́n mú Kọ̀ǹgọ́, ó bẹ̀rẹ̀ sí í lu ìlù yẹn sí orin.
kọ̀ǹgọ́.
Ah, ni wọ́n wá dùn pé ah, àwọn tó jẹ́ pé látọjọ́ tá a ti wà ní ìlú yìí, tá a bá ń kọrin, a máa ń pàtẹ́wọ́ ni. Ẹ wo màdáàmù yẹn, ẹ wo bó ṣe ń tún lu ìlù tó jẹ́ pé ó dẹ̀ tún bá gbogbo orin tá à ń kọ, tó jẹ́ pé ó àmì ó lárinrin. Láti ìgbà yẹn ni ìlú ṣe dáyé. Nígbà tí tó bá ń lọ òde, tó bá ṣe gbogbo ẹ̀, àwọn ọkùnrin ló máa ń bá lọ, ọkùnrin bẹ̀tí. Nígbà tí ó wá tún lọ, kí ni a máa fi rántí ẹ o? Òun ní ìlú ẹ̀ tó ti ṣe, a máa pè ní láti ní lọ o, òun la máa pè ní ìyá ìlù. That means pé ìlù ìyá nígbà yẹn òun ni.
Nígbà tó wá jẹ́ pé obìnrin ni ó bẹ̀rẹ̀, kí ló wá fà á tó jẹ́ pé ọkùnrin ni ìṣọ̀wọ́ àwọn tó pọ̀ jù tó ń lùlù?
Thank you. Ṣé ẹ rí bọ́lọ́run ṣe dá ọkùnrin? Ó dá ọkùnrin láti àtìkọ́ ṣe lọ́nà ti dá ọkùnrin. Wọ́n jẹ́ ènìyàn tó jẹ́ pé wọ́n máa ń bá ṣe ń pè é, tó bá jẹ́ pé Oǹdó ni pé a sọ pé wọ́n ń gbójú.
Akíkanjú.
Wọ́n ń akíkanjú.
Làwa ọkùnrin.
Akíkanjú lọkùnrin. Ó kà dàbẹ́ pé obìnrin tó ní ìlù, ọkùnrin hijack ẹ̀ lọ́wọ́ ẹ̀, just like that. Akíkanjú tí ọkùnrin jẹ́ ni wọ́n fi gba ìlù lọ́wọ́ obìnrin. So that is why obìnrin tó bá gbélù báyìí kò lè hun láéláé. Àwọn gan ló ní ìlù, orísun wọn gan ní ìlù. So inú wa dùn lẹ́nu ọjọ́ mẹ́ta yẹn, wà kàn mọ́ rí i pé lágbègbè kan obìnrin ń lu ìlù o.
Bẹ́ẹ̀ni, a ti
Òun jẹ́ kó máa easy fún wa. Kò sóbìnrin tó lè gbé ìlù báyìí kó máa easy fún, because spirit yẹn wá ní pé nǹkan ẹni àwọn ọkùnrin abọ́rò ẹni.
Gbogbo ojú àwa wà lára orú obìnrin bẹ́ẹ̀.
Of course, yes. Gbogbo àwa wà pé because obìnrin wọ́n máa scarce níta pé wọ́n ń lu ìlù. Àwọn ló jẹ́ kó kọ́kọ́ bẹ̀rẹ̀ ìlù lílù bẹ̀tì pẹ̀lú ìgbójú, pẹ̀lú akíkanjú, òun lọ fi ọkùnrin fi hijack ẹ̀ lọ́wọ́ wọn. So obìnrin ní ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ lu ìlù, wọn la ṣe ń pè ní ìlù ìyá lélẹ̀ báyìí sìn, wọ́n á jẹ́ ìyá ìlù.
Ẹ wo gàrí rèé, èlùbọ́ rèé, ata rèé, ó tún pọ̀ rẹpẹtẹ o. Ẹ̀ka ibi tó ti ń pè tí èlùbọ́ òun la wà ní ìsìn báyìí. Ẹ máa kàn sí wọn, ẹ kàn sí màmá Molówólò, kẹ́ ẹ gbádùn ẹ̀mí yín. Ẹ̀yìn ọdún mélòó lèyìn ó lò láyé tá a wá ń wo ewu rin?
Bẹ́ẹ̀ni.
Ẹni máa ronú, máa ronú, máa ronú. Ìṣòro ò lè tán nínú ayé, jẹ̀gbádùn ara rẹ pẹ̀lú oúnjẹ ìbílẹ̀ wa tó ṣara lóore. Mo rí pé ẹ̀yin tí ẹ̀ ń kọrin Obitun, ẹ dúdú mùúmùú, adúmáadán ni gbogbo yín. Ṣé èèyàn dúdú ló gbọ́dọ̀ kọrin Obitun?
Irọ́ o, irọ́ o. Ṣé rí àwọn tó wà bí bẹ́ẹ̀ pé àṣàyàn kí ni mo ṣà wọ́n?
Ọlọ́run ṣàwọn yàn fún yín.
Bẹ́ẹ̀ ni, mo ṣe wá wà yẹn, mo ti bẹ̀ wọ́n kán má lo kírímù, ẹ má bora, ẹ má sọ ayé di pupa. Àwọn náà sì ní à láyé òyà dúdú o, àwọn ò wá pupa ò, pé àwọn ò fẹ́ pupa bí ọlá mi pọ̀ sí o, pé dúdú táwọn wá o, ó ti rọ̀ wọ́n lọ́rùn, ó tẹ́ wọn lọ́rùn. Bó tilẹ̀ jẹ́ pé aláwọn pupa láàrin wa, ṣùgbọ́n èmi tẹ́ ẹ wá sí wọn ò sí nílé ló ṣe jẹ́ pé àwọn dúdú la bá yín ṣàjọ.
Ok. Kírímù wo lẹ̀ ń lò, Ìyá Ọ̀ṣun?
Òrí, òrí ni mo máa ń lò ní gbogbo ìgbà.
Ẹ mọ̀ sọ yọ, ṣé ẹ tún gbọ́ Ọ̀yọ́ ni?
Alọlé wá ni.
Ilé ibo lẹ lọ?
Ọmọ ìlú wo ni yín? Ṣé b'Oǹdó ni yín?
Ọmọ Oǹdó kúkú ni wá.
Mo fẹ́ kẹ́ ẹ bá mi fi Oǹdó kí gbogbo àwọn ọmọ ìlú Oǹdó káàkiri àgbáyé, kẹ́ ẹ jẹ́ kó yé wọn pé bí wọ́n bá fẹ́ ṣayẹyẹ lórílẹ̀-èdè yòówù kí wọ́n wà, tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n fẹ́ràn àṣà, ó dáa kí wọ́n pe irú yín wá bẹ̀.
Máa kọ́kọ́ fi eléyìí bẹ̀rẹ̀. Mo fi òrèrè jọ́ o màmá gbé o. Òrèrè jọ́ o màmá gbé o. Àmọ́ndó yóò àjòdàn fowó lọ́tẹ̀. Òrèrè jọ́ o màmá gbé o. Mo tún fi. Níjọ́ ẹ ti pé kú, dẹ́ńbà ìrọ̀ ṣe ń yẹ wáyé. Níjọ́ ẹ ti pẹja, dẹ́ńbà ìrọ̀ ṣe ń yẹ wáyé. Ọbalúwa mo ṣe, ọbalúwa mo ṣe dé òyòràjò káwá o. Mi ọbalúwa mo ṣe dé òyòràjò káwá núlí o. Àmọ́ndó, ìyá ìta ìjàmọ̀, àjímọ̀gò dẹ́mú mi. Ọmọ amúlà pẹ́kọ̀ òkú. Ọmọ amúlà mi jí ojúṣẹ̀yẹ. Mi ọbalúwa mo ṣe, ọbalúwa mo ṣe dé òyòràjò káwálí o. Níjọ́ ẹ ti pé kú, dẹ́ńbà ìrọ̀ ṣe ń yẹ wáyé. Níjọ́ ẹ ti pẹja, dẹ́ńbà ìrọ̀ ṣe ń yẹ wáyé. Ọbalúwa mo ṣe, ọbalúwa mo ṣe dé òyòràjò káwá o. Mi ọ̀nkẹ́ ọ̀nkẹ́, ọ̀nkẹ́ ọ̀nkẹ́, mo kí wọ́n jọ. Ọ̀nkẹ́ ọ̀nkẹ́. Àmọ́ndó ní Canada, ní Amẹ́ríkà, mi ọ̀nkẹ́ ọ̀nkẹ́. Ní France, mi ọ̀nkẹ́ ọ̀nkẹ́. Ní Sweden, mi ọ̀nkẹ́ ọ̀nkẹ́, mo kí wọ́n jọ. Mi akílúlí. Jọ akálejò. Mi a mọ̀ kí wọ́n jọ. Mi a kí wọ́n o. Èmi ọmọ wọn nẹ̀ lólùfẹ́ wọn, Fọláṣadé, aya Láfẹ́miwá, aya Ṣòdì nílùú Oǹdó. Mẹ́gí ẹ̀dẹ̀dẹ̀ ọmọ Oǹdó. Àwọn yòówù lí o, àwọn yòówù ẹ̀yìn odi. Mi àṣà wa, àṣà wa máa ka jẹ́. Tọ́nẹ́tọ́nẹ́, èkísà bẹ́ẹ̀, òwò ṣe tàkìtàn yìí o. Àwọn wálé, àwọn mọ̀ gbàgbé àwọn sókè náà wọn lótìtọ́. Ṣèbí owó ẹfẹ́ ká ajé dìye. Nígbà náà ṣáájá mú dídédé wa ṣe bùgbé yìí.
Àṣẹ.
Mi owó ajé ṣàní ọwọ́ ẹni ní ọ̀hún.
Àṣẹ o.
Mo ìwà bẹ̀ wọ́n. Náà bá gbé mi lọ Canada ẹ̀ bùú ju.
Àbí o.
Ló bá di ìṣe Amẹ́ríkà, ló ṣe Bírítéènì, náà fi dín wa kan ibi tán. Dandan ẹ̀ mọ̀ kúkú wá. Tó fi ènìyàn gangan òwe ṣaṣọ tèmi. Mí ìdílé fi mí wọn, ẹ lè fi ẹ̀ mọ̀ mí. Tó fi Ọmọ lóye.
ènìyàn láṣọ mi.
Òun àwa ẹ̀ n'Oǹdó. Àjọ àdàkà rántí ní olídàdì rántí fi àṣà aláṣà yẹn gbé náà gẹ́ nílùú òyìnbó yìí. A lè wá gbé àwọn tó wá gangan, a lè gbé wọn lọ ìlú òyìnbó. Àdàgbé àwa náà gẹ́ tó fi àṣà wa òwò ṣe tu wa yìí. Ẹ dì lè mú iye líye, ẹ lè mú sí iye o, yewa yewa jẹ́.
Mo ń retí ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ fẹ́ràn orin àṣà pé kẹ́ ẹ pe Ìyá Dúdú níbi patí ìyàwó ọmọ yín tẹ́ fẹ́ ṣe lórílẹ̀-èdè ibi tẹ́ wà ọ̀hún, nílùú ibi tẹ́ wà yẹn, kẹ́ ẹ pe Ìyá Dúdú Lúlì pé káwọn àti àwọn onílù wọn, oníjó wọn kí wọ́n wá o láti wá ṣe ayẹyẹ fún yín, káyẹyẹ yín lè lárinrin kó sì lè dùn. Ẹ ó pè wọ́n àbí? Mo gbà bẹ́ẹ̀. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi fún ìkànnì Yorùbá Gidi TV níbi a gbé ń gbàṣà ga.
Mi ọkọ ìyàwó ní sá o, owó ibẹ̀ yìí. Ọkọ ìyàwó ní sá kẹ, owó ibẹ̀ yìí. Lákúnlé ní sá o, owó ibẹ̀ yìí o. Owó ibẹ̀ yìí o.
Kò yé mi ń tẹ̀ ń sọ.
Mo lọ́kọ ìyàwó dà sẹ́yìn lẹ wà ń bí.
Má dáhùn, ẹ gbèdè kẹ́hìn gbọ́.
Mi yín mú tí wọ́n kọ́ rò fún ohun ọmọ ẹ̀ mú wa tún bẹ̀ mú tún bẹ̀rẹ̀.
Sẹ́yìn lẹ bá mi kó wọn bọ̀.
Dókà fọ̀ fi mi ṣùpọ̀.
Yẹ wọ́n ti jó gbàgbé táìmù.
Clearing Freight and Logistics. Iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹjọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ ato àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Mímọ̀gún yẹn kẹ́kẹ́kẹ́ mọ́ ìgbẹ̀yìn rárá bá. Àbáyé o, òjìwàjìwà lẹ̀kẹ́, ukú aláṣẹ, ògbàyé gbọ̀mọ́là, ọ̀kọ̀ọ̀kan yeye pìkílà kàwé bí, ọmọ yeye pìkílà kàwé bí, ọ̀nàgèdè onóyèrò, ọ̀nà mi ṣẹ́ńṣẹ́ náà lóde. Mímọ sọbẹ̀ kẹ́kẹ́kẹ́ mọ́ ìgbẹ̀yìn ń lísà. Aṣọ ọbàdé ọ̀ẹ̀hú ọ̀tẹ̀hú ọmọọ̀rẹ́ ẹ̀hú ẹ̀hú igi lẹ́gùn yẹgbàmú tẹ̀yẹtẹ̀yẹ ọjọ́ dédé bí sọdún ìgbà dédé bí ó. Mi bá bí ẹ̀kan náà kọ̀ ẹ́ là gbọ́dọ̀ ní kàkà yìí. Yọ̀yọ̀ gbé. Yọ̀yọ̀ gbé ọmọ nígò. Ẹ o, àkìkọ ọjọ́ màmá ìlà mòye àkìkọ. Ẹ o, àkìkọ ọjọ́ màmá ò ìlà mòye àkìkọ ọjọ́ màmá ò ẹ kì í mọ̀ fún ọ.
Mọ̀wé nǹkan sùn nọ́wọ́nọ́wọ́. Lọ́ṣẹ́ o. Lọ́lú òye. Ìkísàṣẹ́ ló jẹ tán. Ṣé àwọn ìdájà lè mú ìtorí? Níyì ó wá kan ọ̀dọ̀fẹ́. Lẹ́ ọ̀dọ̀fẹ́ lẹ́ o. Ìlìkìlìkì. Lùyọ̀lá. Ògbó ìjà. Ògbógedà mi pẹ́ ní ìyèsù mẹ́lẹ́. Èèwọ̀. Èèwọ̀ ọba wọn lọ́lọ́jọ́. Èèwọ̀ ọba wọn lọ́lọ́jọ́. Àjàlálẹ́. Ẹ ó kúnlẹ̀ o. Ẹ ó kúnlẹ̀ o. Kábíyèsí o. Òjìwájú wọ̀lẹ̀kẹ̀. Ó ṣẹ̀gẹ̀ṣẹ̀gẹ̀ hàn. Wọ́lọ́lá. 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 Wọ́lọ́lá o. Wọ́lọ́lá o. Wọ́lọ́lá. Wọ́lọ́lá o. Wọ́lọ́lá o. Wọ́lọ́lá o. Wọ́lọ́lá o. Ìwò bá jẹ́ wọn wọ́ yà o, ẹ màmá wọ́ ṣẹ́ o, ìwọ ẹ ò lájọ̀kẹ́.
Kò bá jẹ́ wo wá, wọ́n pinnu wọ yá, ẹ màmá wọ́n ṣe o, èmi yóò lájọ́kẹ́.
Mo bá jẹ́ mo wá, mo gbọ́dọ̀ mọ̀ yá, mẹ́mọ́ mọ́ mọ́ ṣe o, èmi yóò lájọ̀kẹ́. Mo bá jẹ́ mo wá, mo gbọ́dọ̀ mọ̀ yá, mẹ́mọ́ mọ́ mọ́ ṣe o, èmi yóò lájọ̀kẹ́. Mo bá jẹ́ mo wá, mo gbọ́dọ̀ mọ̀ yá, mẹ́mọ́ mọ́ mọ́ ṣe o, èmi yóò lájọ̀kẹ́. Mo bá jẹ́ mo wá, mo gbọ́dọ̀ mọ̀ yá. Ajélẹ̀ o, Ògúngúlùsọ̀ ẹgbẹ̀ta bí ẹn, ó sọ ní gbọ́dọ̀ nẹ́gọ̀, ó sọ ní gọ̀dọ̀ nẹ́gbọ́n, ó sẹ̀gbọ́n dàbúrò, ó sàbúrò dẹ̀gbọ́n. Lọ́ta mẹ́ta ọ̀nà mọ́kò òkè nígbà musẹ̀ òkò jèso mi pẹ̀lẹ́ ọ̀kan pè mọ́ láṣadé pé fẹ́ kẹ́ mi tó ti Yorùbá Gidi TV mọ̀ ni mi máa dá ara rẹ̀ náà.
Ẹ̀ṣẹ̀.
Máa.
Dàn tẹ́ o. Dàn mú lídàn bọ̀ ọ́n. Dàn mú ọ̀nà dàn bọ̀ ọ́n. Ìgbà ọba wa kí ládéjọ dóòdó sàn wá o. Dẹ́kun kébì ṣekú. Dẹ́yẹ kébì ṣẹyẹ. Ìgbà ààrẹ wa Tinubu ọmọdé sàn wá. Sọ́pùsídì yẹn ń yọ yìí máa dó pa wá o. Lọ́fíìkì èrè sọ́pùsídì tó bá jáde dọ́ọ̀dà lè jẹ́ nẹ̀. Máa dákú sí sọ́pùsídì o. Mi ẹyẹ òkè, ẹyẹ òkè, náà dàkùn ẹyẹ òkè, ẹyẹ òkè ajé ń dàgbé.
Wà wà wòdì òkè. Jọlọ ìjọ fún bẹ́ẹ̀ wòdì òkè. Wọ́n máa ká ọdún àjọ wà wòdì òkè. Lọ ìjọ fún bẹ́ẹ̀ wòdì òkè. Wọ́n máa ká ọdún àjọ wà wòdì òkè. Bíọ́lá o Bíọ́lá, àdòdó ìfùsì ṣètò omi ìlú àmọ́ ìfùsì Oǹdó ọlẹ́tì bọ̀kan wáyé o. Bíọ́lá, Bíọ́lá o, àdòdó ìfùsì ṣètò omi ìlú àmọ́ ìfùsì Oǹdó ọlẹ́tì bọ̀kan wáyé o. Bíọ́lá, Bíọ́lá ọ̀nẹ́mọ̀nẹ́, àdòdó ìfùsì ṣètò omi ìlú àmọ́ ìfùsì Oǹdó ọlẹ́tì bọ̀kan wáyé o.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín lóúnjẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.